Nínú Kọ́ríńtì kínní, orí 2, látò bẹ̀rẹ̀ orí nì, Ọlọ́run kú tẹ́ mẹ́rùn ba kété wọn kọ pọ́n kọ yẹ, kò jẹ́ pé ó yẹ kẹ́ múnú ọmọ Ọlọ́run kẹ́ mú adùn. Ọmọ Ọlọ́run èsì lára ara kò jẹ́ pé ó kárí sọ wí ìṣelùṣù léyà, torí pé èèyàn ò fi kàn ẹ́ ká lọ ìkò, ká rìn nínú ìwà mímọ́, ká rìn òrìn kan tọ́ àtòrìn kan yẹ. Ìlérí kan rèé á jẹyọ lórí Kọ́ríńtì kínní orí 2 ẹsẹ̀ 9 nì. Níbẹ̀ ni wí í ojú ti rí rí o, bá a nìní wí etí dẹ̀ ti rí gbọ́, ẹ̀ ti sọ́kàn ọmọ ọ̀nìyàn kò yí ọ̀. Kétékété kọ́ Ọlọ́run nílété, kọ́ nílò pamọ́ kí àwọn ẹ̀rá kan bá jẹ́ ọmọ ẹ̀tẹ̀ rẹ̀. Nǹkan Ọlọ́run pèsè sílẹ̀ kí àwọn ọmọ lẹ́yìn rẹ̀ nínú ayé líbe àti lẹ́yìn ayé. Ó jẹ́ nǹkan jẹ́ pé èsì bí kò títí ọ̀rí bá pàdé. Ẹ̀rá kan wọ́n rìnrìn àjò lọ sókè òkun, wọ́n lọ sórílẹ̀-èdè ebe, wọ́n lọ sórílẹ̀-èdè bẹ́ẹ̀ ni. Èsùn kàn án rí níbẹ̀ ká mọ́ra jọ nǹkan Ọlọ́run ti pèsè kí hàn àyànfẹ́ rẹ̀. Nǹkan ayé ọ́ ni pé kó gba Jésù, gbàgbọ́ lọ́nìyàn ní kó mú wélé Jésù. Jésù gan fúnra rẹ̀ ó wí hàn Nathaniel níjọ́ ni. Ẹ alábùkún fún lọ ni kò jẹ́ pé ètì rí ẹ kọjá kò ti gbàgbọ́. Ẹ ṣùgbọ́n kan bá la kété rẹ̀ láwẹ́ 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 kọ́ tí mọ̀ wí ìjọba ọ̀run kan, ìjọba ẹ̀yà. Ìjọba ayé líbe lọ́mọ. Kó lè ṣe olúbi ọ́n tí í ṣe lọ́mọ, kó ọba ayé tí í ṣe, kí gómìnà ayé tí í ṣe, káàrẹ ayé tí í ṣe líbe lọ́mọ. Ṣùgbọ́n Bíbélì wí ojú ti rí rí, etí ti gbọ́ rí, báà ní ẹ̀ ti yí ọnú ọkàn ọmọ ọ̀nìyàn. Nǹkan Ọlọ́run ti pèsè sílẹ̀ kí ẹ̀rá kan jẹ́ tirẹ̀. Ń ẹ̀mí ni èṣù nǹkan ní ọ̀ra kò yọ ṣagbátẹrù rẹ̀, kò yọ mọrírì rẹ̀. Ń ẹ̀mí ni torí pé ọrọ̀ ògo nínú Kristi Jésù, èṣù àfojúrí. Èèyàn kàn ń ná lójọba ọ̀run, ẹ̀ ṣe dọ́là o, ẹ̀ ṣe náírà. Nǹkan Ọlọ́run ti pèsè kí àyànfẹ́. Ìbá dáa kọ́ máyè rẹ̀ kí Jésù o, kó gbà á lójúlówó, kó mọ ohun kò í ṣe, kó kọ ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀. Kété ohun burúkú ayé, kété kìráyé ṣògo nínú rẹ̀, kó jọ ó dìgbò ṣe sí ọ. Kọ́ rẹ̀ yá mú ìgbàgbọ́ rẹ, kó mú sínú Ọlọ́run alààyè. Kọ́ rẹ̀ á retí ìlérí kó ṣe nì, wí ojú ti rí rí o, etí ti gbọ́ rí, bá a dẹ̀ ní ẹ̀ ti yí ọnú ọkàn ọmọ ọ̀nìyàn. Lọ́ra rẹ̀ sí kọ́ adé ògo. Ṣé wọ́n rádè ní ẹ̀ ṣadé kan mí ya wé adé yìí kan mú dẹ ṣe kan tíjọ kan gbé lórí ọba ìtayé líbe. Ọdún bá débẹ̀ láà yóò ròyìn o, lágbára Ọlọ́run kó tẹ́ gba aládùúrà wí wàá bọ́n yí ọnú ilé ológo. Ṣùgbọ́n ó wí bà ìlàrí ṣe pé wọ́n tú ọ̀nìyàn bí o, ẹ yọ̀ wọnú ìjọba Ọlọ́run. Etí ti gbọ́ rí o, ùsinmi, ẹwà, ùṣelógo àti ohun mèremèremère kò dúró de ìran àyànfẹ́ Jésù Kristi. Òun mo ṣe mú ké sí ọ, bọ̀ á sọ̀dọ̀ rẹ̀, ronúpìwàdà ẹ̀ṣẹ̀ rẹ, jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ, lọ́ọ̀tọ́ wọ́n yóò aṣẹlẹ̀ sìn, wọ́n yóò ipò rẹ gan ti yóò ga kẹ́ ga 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 ju ti Nikodemu. Nikodemu pàpà ṣàwárí pé ẹ̀ ṣùpò ká gbé ní níjọba Ọlọ́run. Ọjà kò yá wélé olùkọ́ni, ike nǹkan yẹn yóò ṣe kẹ́ yóò dé ìjọba Ọlọ́run. Jésù ńlá kó o wí àtú ọ̀nìyàn bí ni, àmómi àtẹ̀mí àmútùnìyàn bí kéètì yóò yí ọ̀nà ìjọba Ọlọ́run. Ẹ ò ṣílẹ̀kùn ìjọba Ọlọ́run o, ipò ò ṣílẹ̀kùn ìjọba Ọlọ́run, dúkìá ayé è ṣílẹ̀kùn ìjọba Ọlọ́run. Kó bá fẹ́ rú nǹkan Ọlọ́run ti pèsè sílẹ̀ kí àyànfẹ́, nǹkan ṣoṣo láàrin gbọ́dọ̀ máa ṣe, òní kó ronú padà ẹ̀ṣẹ̀ rẹ, kó gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àtolùgbàlà rẹ. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán, ọ̀nìkan gbàlà líbe káríbi dé sílé ìjọba Ọlọ́run. Ire o.